Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé àwọn tí wọ́n ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation tí wọ́n ṣe ìkọlù sí ilé-iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọn yóò jẹ iyán wọn níṣu. Ẹnìkan tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbéná wojú gómìnà Òdòdó látàrí bó ṣe gbígi dínà láti má fi ọwọ́ òfin gbé gómìnà àná. Ẹnìkan tó jẹ́ olóyè àgbà tó ti fi ìgbà kan rí jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí ló ti sọ di mímọ̀ wípé àsìkò ti tó láti tanná wádìí Nyesom Wike fún ipa tó kó nípa ti ṣíṣekúṣẹyẹ láàrin ẹgbẹ́ òṣèlú méjì. Ilé-ẹjọ́ ti fi ìwé ránṣẹ́ sí ìyàwó olórin tàkasúfèé Ìléríolúwà Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad lórí ọ̀rọ̀ àyẹ̀wò DNA. Arákùnrin kan tí ọwọ́ ti tó báyìí ni wọ́n ti sọ di mímọ̀ pé òun ló gbìyànjú láti fi ọ̀bẹ kékeré kan la ọ̀nà fún ọlọ́kadà kan. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ United Nations ni wọ́n ti sin àwọn ènìyàn ní gbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti àjàkálẹ̀ àrùn kan èyí tí ó máa ń wà lára àwọn ẹyẹ àti àwọn ohun bíi ọ̀sìn adìyẹ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Stanley Nwabali ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kó máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ sílẹ̀ lórílẹ̀-èdè South Africa. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pagi ìkìlọ̀ fún àwọn ẹ̀yà kan tí wọ́n jẹ́ ajìjàgbara tí wọ́n máa fẹ́ dúnkokò mọ́ ìṣọ̀kan orílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò jẹ iyán wọn níṣó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ní ìbámu àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ ajìjàgbara tí wọ́n lọ ṣe ìkọlù sí iléeṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lórúkọ wípé àwọn fẹ́ dá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀. Ó pagi ìkìlọ̀ yìí lásìkò tí àwọn àgbààgbà láti apá ilẹ̀ Yorùbá ṣe àbẹ̀wò sí ní ìlú Àbújá. Àwọn ìgbìmọ̀ tí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Pa Reuben Fásọ̀rántì léwájú fún níbẹ̀ ló ti sọ di mímọ̀ tó fi mọ́ ọ̀rọ̀ èyí tí ó jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Ajuri Ngelale ní pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi èsì sí ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn àgbààgbà àti adarí ilẹ̀ Yorùbá tó fi mọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹni tí ìgbìmọ̀ tí Fásọ̀rántì léwájú fún. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n bá ríra wọn gẹ́gẹ́ bí ohun èlò láti máa dúnkokò mọ́ ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gé ìka àbámọ̀ bẹ ẹnu. Ó sọ ọ́ di mímọ̀ sí iwájú pé àwọn kò ní tẹ̀sẹ̀ dúró láti máa ti ọwọ́ ìwà ọ̀daràn bọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ló ti ní àwọn àkọsílẹ̀ ohun ìdàgbàsókè tó ṣe tọ́ka sí lórílẹ̀‐èdè Nàìjíríà àti pé àwọn kò ní ṣe bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ dúró nípa ti àwọn ènìyàn tí wọ́n lè fẹ́ máa da omi àlàáfíà àbí da iṣẹ́ àwọn rú Lórílẹ̀‐èdè Nàìjíríà, torí òun ti farajìn fún ìwà ìṣọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ di mímọ̀ wípé ohunkóhun tí ó bá ní ṣe pẹ̀lú ètò ààbò ẹ̀mí, dúkìá àti àwọn nǹkan mìíràn ni òun yóò mú lọ́kùnkúndùn láti rí pé òun ṣe àṣeyọrí nípa ti ìṣèjọba rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ẹnìkan tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Lateef Fagbemi, ló ti gbéná wojú gómìnà Usman Ododo ti ìpínlẹ̀ Kogi fún wípé ó gbé igi dínà láti fi ọwọ́ gbé gómìnà àná Yahaya Bello láti lọ sí ilé iṣẹ́ àjọ EFCC látàrí àwọn ẹ̀sùn kan èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Fagbemi ló sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́rú àná lásìkò tí ó ń fèsì sí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú bí àjọ EFCC ṣe fẹ́ lọ fi ọwọ́ òfin gbé Yahaya Bello, ṣùgbọ́n tí gómìnà Òdòdó ń gbìyànjú láti gbé igi dínà fífi ọwọ́ òfin gbé nípa bí ó ṣe mú gómìnà àná náà rápálá síta ní ilé rẹ̀ ní ìlú Àbújá. Eléyìí ló jẹ́ kí Fágbèmí sọ di mímọ̀ wípé kò yẹ kí ó sí ẹnìkan tàbí àjọ kan tí yóò máa gbé igi dínà ojúṣe àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé iṣẹ́ wọn ni wọ́n ṣe gẹ́gẹ́ bí ìkan ọ̀kan gbòógì àjọ tó ń gbógun ti ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe. Bákan náà ni àjọ EFCC ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa lo àwọn ọmọ ológun láti lọ fi ọwọ́ òfin gbé Yahaya Bello lẹ́yìn tí wọ́n gbé igi dínà láti fi ọwọ́ gbé ní ọjọ́rú àná, èyí tí gómìnà Òdòdó ṣe agbátẹrù rẹ̀. Agbẹjọ́rò fún àjọ EFCC Kẹ́mi Pinheiro òun ló fi ọ̀rọ̀ ìdúkòkò yìí léde wípé òun àti àjọ EFCC ni wọ́n ti fikùn lukùn wípé lónìí ọjọ́bọ̀ Thursday ni àwọn yóò fi ọ̀rọ̀ náà léde wípé àwọn yóò máa lo àwọn ọmọ ológun láti lọ fi gbé Yahaya Bello, gómìnà àná ní ìpínlẹ̀ Kogi. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí tó tún jẹ́ ọ̀kan lára àwọn àgbà ní apá gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Edwin Clark, ló ti pè fún ìgbìmọ̀ ìbáwí kan láti gbéná wojú ẹni tí ń ṣe gómìnà àná ti ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ alákòóso fún olúùlú ilẹ̀ wa lásìkò yìí, Nyesom Wike, àti àwọn ènìyàn mìíràn látàrí bí wọ́n ṣe ń lọ́wọ́ sí ìwà ṣekúṣẹyẹ láàrin ẹgbẹ́ òṣèlú méjì àti bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe kùnà níbi ètò ìdìbò ọdún 2023 tí ó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tó wáyé ní àná láti ìlú Àbújá ní Clark ti sọ di mímọ̀ wípé Nyesom Wike, ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá lásìkò yìí, òun ló jẹ́ ọ̀kan gbòógì ọ̀tá fún ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tó ń ṣe àlùpàyídà láti dàbàrú àwọn nǹkan kan nínú ẹgbẹ́ òṣèlú náà. Àgbà yìí sọ̀rọ̀ sí iwájú pé níbi tọ́rọ̀ dúdú yìí, òun rọ ẹgbẹ́ ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti ẹgbẹ́ òṣèlú PDP láti tètè gbé ìgbésẹ̀ àti máa tọ̀nà wádìí Nyesom Wike lórí àwọn ọ̀rọ̀ ìwà èyí tí kò yẹ kí wọ́n bá lọ́wọ́ rẹ̀. Ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú Ìkòròdú, ìyẹn ilé ẹjọ́ májísírèètì tó wà ní ìpínlẹ̀ Èkó, ni wọ́n ti bu ọwọ́ lu àṣẹ láti fi ìwé ránṣẹ́ sí ìyàwó olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ìyàwó rẹ̀ Wùnmí ni wọ́n ti bu ọwọ́ lu ìwé tí wọ́n yóò máa fi ránṣẹ́ sí láti pe àkíyèsí rẹ̀ sí bí ó ṣe ń tẹ̀sẹ̀ dúró lórí ọ̀rọ̀ àyẹ̀wò DNA èyí tí wọ́n fẹ́ ṣe fún ọmọ Liam èyí tó wà lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde èyí tó wá láti ọwọ́ ìgbìmọ̀ òfin ti ẹbí Alọ́ba, Monísọ́lá Òdùmọ̀ṣù, ẹni tó léwájú fún ìgbìmọ̀ náà, ló fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́rú àná. Nínú ọ̀rọ̀ yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé ìgbìmọ̀ òfin ti bàbá olóògbé Mohbad, Joseph Alọ́ba, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti Rí ìwé àṣẹ gbà láti ilé ẹjọ́ láti máa fi ránṣẹ́ lọ sí ọ̀dọ̀ Wùnmí láti jẹ́ kó mọ̀ pé òun ló ń tẹ̀sẹ̀ dúró nípa ti ọ̀rọ̀ DNA èyí tí wọ́n fẹ́ ṣe fún ọmọ olóògbé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Liam. Bí ẹ kò bá gbàgbé wípé ọ̀rọ̀ awuyewuye ló ti ń lọ lórí Liam nípa ti wípé ọmọ náà kọ́ ni ti Mohbad àbí òun náà kọ́ ni Wùnmí bí fún. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ṣe jẹyọ nínú ìwé èyí tó jẹ́ ìwé àṣẹ tí wọ́n fi ránṣẹ́ sí ìyàwó Mohbad ni wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n yóò fi ránṣẹ́ sí Wùmí láti mọ ibi tí ọ̀rọ̀ náà dúró lápá ọ̀dọ̀ tirẹ̀. Arákùnrin kan ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ti bá ẹni tí wọ́n rí gẹ́gẹ́ bí afurasí adigunjalè tí ń gba ọ̀kadà lọ́wọ́ àwọn ọlọ́kadà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Isaka ni wọ́n mú ní agbègbè Masaka. Ẹni tí wọ́n sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n rí ọwọ́ tó lẹ́yìn tí ó gbé ọ̀kadà, ó pe ọlọ́kadà kan láti gbé rìnrìn àjò lọ sí agbègbè kan ní ibi tí wọ́n pè ní Bigmali ní ìlú Masaka. Níbẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti rí ọwọ́ tó nígbà tí ó gbìyànjú láti fi ọ̀bẹ kékeré ọwọ́ rẹ̀ gba ẹ̀mí lẹ́nu ọlọ́kadà yìí tó ń gbé rìnrìn àjò. Wọn ní lójú ọ̀nà ló ti dá ọlọ́kadà náà dúró tó sì gbìyànjú láti gba ọ̀kadà náà lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde, alukoro ọlọ́pàá ìyẹn DSP Rahman Nasir ló sọ di mímọ̀ pé ó ti wà ní kọ́lọ́fín àwọn báyìí, ọwọ́ sì ti bá òun àti àwọn ènìyàn rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé ọlọ́kadà tó ṣe ìpalára fún ni wọ́n ti gbìyànjú gbé lọ sí ilé ìwòsàn níbi tí ó ti ń gba ìtọ́jú lọ́wọ́ yìí. Bákan náà wọ́n ní lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n gbé ìgbésẹ̀ ìwádìí tí wọ́n fi rọ́wọ́ tó arákùnrin náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ elétò ìlera lágbàáyé WHO ni wọ́n ti ké gbàjarè ọ̀rọ̀ ìkìlọ̀ síta lọ́jọ́bọ̀ òní wípé àrùn kan tí ó jẹ́ àrùn tí ń wà lára àwọn ẹyẹ tí wọ́n pè ní bird flu ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti gba ọ̀nà mìíràn yọ láti máa jẹyọ lára àwọn ọmọ ènìyàn, yàtọ̀ sí wípé ó ń jẹyọ lára àwọn ẹranko. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ẹnu ẹni tí ń ṣe aṣojú wọn, ìyẹn Jeremy Farrell, ló sọ di mímọ̀ ní ìlú Geneva ní pé níbi tọ́rọ̀ dédò yìí, látìgbà tí àrùn náà tó ti gbìnàyà ní ọdún 2020, ó ti ṣe ikú pa ènìyàn bíi àkọsílẹ̀ mílíọ̀nù 10 tó fi mọ́ àwọn ẹranko, ẹyẹ àti àwọn nǹkan mìíràn. Ní báyìí wọ́n ní ìpele tí ọ̀rọ̀ àrùn náà kàn ní pé ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń súyọ lára àwọn ọmọ ènìyàn, ó sì ṣeé ṣe kó máa bọ́ sí èèyàn kan láti ara ènìyàn kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àwa ní àwọn fi eléyìí ṣe ìkìlọ̀ sí àwọn èèyàn nígbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti àrùn náà ni. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Stanley Nwabili tó ń gbá bọ́ọ̀lù jẹun lórílẹ̀‐èdè South Africa fún ikọ̀ agbábọ́ọ̀lù kan tí orúkọ wọn jẹ́ Chippa United ní ìròyìn ti sọ di mímọ̀ lé lórí báyìí wípé yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ ní pé oṣù 3 péré ló kù nínú àdéhùn tí Stanley Nwabili ń lò lọ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Bí ẹ kò bá gbàgbé ìpè aṣọ́lé yìí, ìyẹn Stanley Nwabili, lórí ọwọ́ mú níbi ìdíje AFCON tó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast níbi tó ti ṣe dáadáa fún orílẹ̀‐èdè Nàìjíríà. Látìgbà náà ni àwọn oríṣiríṣi ikọ̀ agbábọ́ọ̀lù lọ́tùn agbábọ́ọ̀lù lósì ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí. Lára àwọn ikọ̀ agbábọ́ọ̀lù náà láti rí Q Park Rangers, Belgium, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n wá láti orílẹ̀-èdè lóríṣiríṣi ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí agbábọ́ọ̀lù yìí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé ó ṣeéṣe kó finú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ sílẹ̀ lórílẹ̀-èdè South Africa tí ó bá rí àǹfààní tuntun gbà.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pagi ìkìlọ̀ fún àwọn ajìjàgbara tí wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá wípé àwọn ènìyàn tó máa gbìyànjú láti da omi àlàáfíà ìlú rú ni wọ́n yóò jẹ iyán wọn níṣu. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso lọ́wọ́ yìí fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbéná wojú gómìnà Òdòdó látàrí bó ṣe gbégi dínà àti fi ọwọ́ òfin gbé gómìnà àná. Bákan náà, àjọ EFCC ló ti sọ di mímọ̀ pé àwọn yóò máa ṣe àmúlò àwọn ọmọ ológun láti rí ọwọ́ tó Yahaya Bello. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn àgbà lápá gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà Edwin Clark ló ti pè fún iṣẹ́ ìwádìí lórí ìwà tí alákòóso olúùlú ilẹ̀ wa Nyesom Wike rawọ́lé ìwà ṣekúṣẹyẹ láàárín ẹgbẹ́ méjì. Ilé-ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí ìlú Ìkòròdú ni wọ́n ti fi ìwé àṣẹ ránṣẹ́ sí ìyàwó olóògbé olórin Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad lórí ọ̀rọ̀ DNA. Arákùnrin kan ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti rọ́wọ́ tó látàrí bó ṣe gbìyànjú láti gba ẹ̀mí ọlọ́kadà kan. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ ètò ìlera lágbàáyé WHO ni wọ́n ti pa àwọn igi ìkìlọ̀ fún àwọn ènìyàn nípa ti àrùn kan tó ní ṣe pẹ̀lú àrùn àwọn ẹyẹ àti ohun ọ̀sìn adìyẹ. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Stanley Nwabili ní ìròyìn ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀-èdè South Africa ní ìparí sáà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́pọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.